Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A tún ti dé wẹ́rẹ́wẹ́rẹ́ bèjà lẹ́nu adé kùtùkùtù bèjì òwúrọ̀ adé pápápá bèjì ìyálẹ̀ta. A tún ti kó kínní ọ̀hún dé lóní ràbájì gan láàárọ̀ òní yìí. Ẹ̀yin olólùfẹ́ wa, sọ́dẹ̀ òdòbí, ó dá mi lójú pé kò báyìí lára ọ̀tá lè péré báyìí lólógó jí akínbókùnrin ẹ̀yẹ lórí ìtẹ́. Ẹ̀ bá wa ṣe wà dáadáa ń bíbá, ó dá mi lójú wípé ẹ̀yin náà wà dáadáa lápò ọ̀dọ̀ tí lọ́hùn-ún nẹ̀. Èyí náà la fi ń kíra wa wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lórí ìkànnì BGI TV, lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa pé láti ọjọ́ Ajé Monday títí di ọjọ́ Sátidé Àbámẹ́ta náà la máa ń fún yín lẹ́tọ̀ Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa ń fún yín láwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ẹ̀ka gbogbo. Lábala àkọ́kọ́ là á fún yín láwọn kókó tó súyọ nínú ìròyìn ọ̀hún náà. Abala kejì láàmú ìwọ orí pápá, níbi tá a ti máa fún yín ní ìròyìn nípa ti ìròyìn eré ìdárayá. Abala kẹta abẹ òun náà ni a máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí tí a ti mú àwọn kókó rẹ̀ wá ṣáájú. Ẹ wá wọn kan fìdílé kẹ ẹ jájọ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ ti tòní yìí. Ẹbí tí tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi yìí lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi ẹgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kìnìún mi màjọ méjì, ọmọ ẹ̀rọ ìsìn ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín ní àwọn kókó inú ìwé ìròyìn tí a kà láàárọ̀ ní ìtẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín láwọn kókó bẹ̀. Ẹ wo ìròyìn yìí ló máa ṣe ní ní kàyéfì tó sì bani nínú jẹ́ púpọ̀. Nínú ìwé ìròyìn Vanguard ló mímí tẹkọ̀ létí lọ sí ìlú tí wọ́n ń kí wọn ní wípé ìlú tó kọ́kọ́ jẹ kàtán kó tó mú kọ́ yangàn lé Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀júgun. Ibẹ̀ mà ní ìròyìn yìí tó bani nínú jẹ́ mà ti jáde wípé igbákejì kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó máa gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ láì ṣe wípé adájọ́ dájọ́ ẹ lọ yẹgi fún un, ló bá yẹgi fún ara rẹ̀ nínú ilé ìgbé ara rẹ̀. Ìwé ìròyìn Vanguard ló máa gbọ́rọ̀ yìí jáde, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́. Inú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyìí, Wike ti sọ wípé àìtẹ́yìnká là á fọwọ́ bò ó, béèyàn bá tẹ́yìnká èèyàn jẹ́ fọwọ́ bò ó. Gédégbé gédégbé báyìí, bẹ́ẹ̀ bá sọ wípé ìjà ń bẹ lẹ́mí náà mọ̀ pé ìjà ń bẹ o, nítorí pé kokoko báyìí lára mi lè bí àfọ́kù ìgò. Wike ti sọ wípé lóòótọ́ ni o, ìjà ń bẹ láàrin òun àti Ọ́dìlẹ̀, ìpè àárín wọn ò gúnrégé rárá o. Ìwé ìròyìn The Nation ló sọ̀rọ̀ yìí jáde bí Wike bó ṣe sọ pẹ̀lú ìgboyà. Bí Wike ṣe sọ eléyìí, ẹni tó jẹ́ ààrẹ fúnlẹ́gbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Godswill Akpabio, ló mà ti sọ̀rọ̀ wípé ẹ̀já gba àlàáfíà àti ìṣọ̀kan láàyè, nítorí pé ẹ̀sìn kò lè fàjà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀sìn ò lè dá wa méjì. Akpabio òun náà ló sọ bẹ́ẹ̀ ní àná òde òní yìí. Nínú ìwé ìròyìn Punch ni wọ́n ti sọ wípé wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ àwọn tí wọ́n máa ń gbé ìwé ẹ̀rí eléyìí tó jẹ́ gbàǹtú ẹ̀yọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀, ẹni ò ní lọ léèwé tí ó máa mọ́ gbéwé ẹ̀rí jáde. Ní kò pẹ́ kò pẹ́, ìjọba àpapọ̀ ti ní àwọn yóò máa tọpinpin wọn o láti lè máa fi ọwọ́ òfin gbé wọn. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, labala míì ló máa gbé mi fò ó di ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé àwọn dókítà olùtọ́jú aláìsàn ní ìpínlẹ̀ Ondo wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 14 tó.
Torí kí tún lè léyìí ṣe la lérò pé ìyanṣẹ́lódì máa ti tán o lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ kọ̀ọ̀ràn kó tán, ìmí ló mà tún ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ondo yìí o. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ní ìyé bákan náà, wọ́n ní ẹ̀sìn ò lè yà wá, kò lè dá wa méjì, ṣùgbọ́n ní ìpínlẹ̀ Gombe ó mà dàbẹ́ nípa ẹ̀sìn tí ń fẹ́ fa wàhálà lẹ́ o. Ṣèbí àwa mọ àwọn tí wọ́n pè ní Hisbah, ìyẹn àwọn tí wọ́n wá láti ẹ̀ka ti mùsùlùmí lọ́mà ni wọ́n mà ti ṣe ìkọlù sí àwọn kan eléyìí tí wọ́n ń kọ́wọ́rìn tí wọ́n ń ṣayẹyẹ ọdún àjíǹde ní ìpínlẹ̀ Gombe. Lọ́pẹ́lọpẹ́ ọlọ́pàá tó tètè bá wọn tójú bọ́, kò bá ti kúrò ní ọ̀wọ́ o, a ti kọjá bí wọ́n ti ń sọ o. Ìwé ìròyìn Punch náà ni yóò yànnà ẹ̀ láàárọ̀ níyì. Bákan náà, nínú ìwé ìròyìn Daily Post, wọn ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti tètè tú àṣírí pé nǹkan báyìí ló fà á o tí ẹgbẹ́ òṣèlú PDP bó ṣe ní ìfàsẹ́yìn nínú ètò ìdìbò títọ́dún 2023. Ohun tó ṣokùnfà, kí ló ṣokùnfà tí wọ́n ṣe ní ìjákulẹ̀ nínú ètò ìdìbò ọdún 2023, àgbọ̀ ní kúlẹ̀kúlẹ̀. Inú ìwé ìròyìn Daily Trust bákan náà, àmúròyìn tó ní ṣe pẹ̀lú iná ọmọ rárá eléyìí tó bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Kwara ní tó bẹ́ sílẹ̀ ńbẹ̀, àgbọ̀ kúlẹ̀ ohun tó ṣokùnfà iná ọ̀hún, gbogbo ẹ̀ lágbọ́ ní dáadáa ní àárọ̀ níyìí. Ẹ máa kó ń bẹ̀, ẹ ṣáà máa gbádùn wa bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ máa pín ẹ̀jẹ̀ ó délé, ẹ̀jẹ̀ ó dóko. Ẹ̀jẹ̀ wa lọ sókè lọ́hùn ká lọ́ọ́ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ láti fún wa ní ìròyìn eré ìdárayá. À ń lọ kábọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùbí, a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Yá Latif tó fi àánú rẹ̀ tó fi mú wa débí. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run lárígbà. Àwa tá à ń gbàwẹ̀, okun àti agbára tá a fi ń gbà á, kì í ṣe wípé a mọ àwẹ̀ gbà, kì í ṣe pé a mọ àdúrà gbà. Ọlọ́run ló ń ṣe bẹ́ẹ̀, ló ń fún wa láǹfààní láti máa tẹ̀sọ́wọ́ wájú. Ẹni wa láparí ẹ̀ láṣọba mi aláwùrábí, ògo ni fọ́lọ́run lókè ọ̀run ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa fún yín níròyìn eré ìdárayá lábala tí a pè ní láti orí pápá BGI TV níkànnì amóhùnmáwòrán BGI TV. Lẹ́ni ni kò ní dọ̀la, báwo ni ó ṣe máa jẹ́ lórí pápá láàárọ̀ yìí? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò torí ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́. Kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi ni atọ́kùn ètò fún abala tá a pè ní láti orí pápá BGI TV. Ká tó tọ̀pá bọ́ọ̀lù kó lè dún dáadáa, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ìjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kínní wá àwa lókàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lọ́ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, láì dé ìnà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká bọ́ sí ẹnu iṣẹ́. Àgbà tó dédé ẹ̀yìn tí ò lè ṣe ọ̀lẹ ni wọ́n perú àgbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ láti ilé. Ẹ tí mo bá ṣe máa ń ṣe, ilé láti ń kẹ̀ṣọ́ ròde ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó jẹ́ kò mẹ́sẹ̀ yọ fún ti ìdíje Olympics tí yóò máa wáyé ní ìlú Paris ní ọdún tí a wà Yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons àti ti orílẹ̀-èdè ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa tí yóò máa wáyé lọ́jọ́ Ẹtì Friday yìí, ìgbáradì ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu báyìí o láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn ti ṣe bẹ́ẹ̀ bó ṣe léwájú ìgbáradì tí wọ́n ṣe lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun ní olúùlú lẹ́wà Àbújá ní pápá ìṣeré Moshood Abiola, pápá tí wọ́n yà sọ́tọ̀ fún ìgbáradì. Àwọn agbábọ́ọ̀lù mẹ́jọ ni a sì ń retí báyìí o wípé kí wọ́n dé sí ibùdó ìgbáradì tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons. Asisat Oshoala, Ifeoma Onumonu, Michelle Alozie, Nicola Penny, Esther Okoronkwo ni àwọn èèyàn tí à ń retí wípé wọn yóò darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn láìpẹ́ yìí. Super Falcons ni wọn yóò máa tẹ̀síwájú pẹ̀lú ìgbáradì wọn lónìí gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Bákan náà, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ní Waldrum ló ti rọ̀ wọ́n, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti ṣe ìlérí pé ẹ wò ó, ibi tọ́rọ̀ dédò yìí, mo máa fi ọwọ́ ẹ̀ sọ̀yà lásìkò yìí wípé a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ lọ síbi ìdíje Olympic ti ọdún 2024. Randy Waldrum òun ló ṣe léyìí nígbà tí ó fọwọ́ sọ̀yà tó sì rọ àwọn akẹgbẹ́ àwọn agbábọ́ọ̀lù rẹ̀ lóbìnrin ní pé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa tá a fẹ́ kojú yìí, a gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ fún mú wọn. Bí wọ́n ṣe ń ṣe ìgbáradì lọ́tún lósì ni àwa náà ń ṣe ìgbáradì lápọ̀dọ̀ tiwa. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú pé ẹ wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tí yóò máa wáyé lọ́jọ́ Ẹtì Friday yìí, a gbọ́dọ̀ ṣe dáadáa torí àwa náà ní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ojú sọ́nà fún pé a gbọ́dọ̀ lọ sí orílẹ̀-èdè France láti lọ ṣojú ilẹ̀ adúláwọ̀. Òní gbogbo ohun tó bá gbà làwọn yóò fi fún un pé ẹ̀rí bá ṣe ṣe nígbà tí a lọ kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé lórílẹ̀‐èdè Australia àti New Zealand, ẹ̀rí pé a gbìyànjú agbára wọn ló kọ̀pọ̀ ju ọkà lọ tí orílẹ̀‐èdè England tí wọ́n fi já wa. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, nǹkan bẹ́ẹ̀ tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wa mọ́. A gbọ́dọ̀ lọ sí orílẹ̀‐èdè France láti lọ kópa níbi ìdíje Olympic. Randy Waldrum, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, òun ló sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lọ́jọ́ Ẹtì Friday kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Bẹ́ẹ̀ àwa ṣe ń sọ tiwa ní àwọn Banyana Banyana, àwọn náà ń sọ tiwọn, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Agbábọ́ọ̀lù obìnrin ọwọ́ ẹ̀yìn wọn, ìyẹn Lebohang Ramalepe, òun ló ti sọ tiẹ̀ báyìí pé ṣé rí ìfẹsẹ̀wọnsẹ̀ ọjọ́ Friday yìí, a máa ṣe bẹ́ẹ̀ o, a máa na ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Super Falcons jàre. Ó lágbára, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ti máa ní ó lágbára, òun ló jẹ́ bẹ́ẹ̀, ó máa tóra wọn gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó ní àwa náà àti ṣe bẹ́ẹ̀ àti fi ọwọ́ yẹpẹrẹ mú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons orílẹ̀-èdè Nàìjíríà láti ìgbà ìwáṣẹ̀, torí gbogbo ìgbà tá a bá ń bá wọn kópa báyìí, tá a bá ń figagbága, wọ́n máa fún wa ní tough time ní eléyìí ní agbábọ́ọ̀lù obìnrin ọwọ́ ẹ̀yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù South Africa èyí tó sọ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé. Ẹ̀dẹ̀ má gbàgbé, ó ní kì í ṣe do or die, ṣùgbọ́n àwọn gbọ́dọ̀ ṣe kíni, àwọn gbọ́dọ̀ ní pèrègede síbi ìdíje Olympics lórílẹ̀‐èdè France. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wá jẹ́ báyìí, ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ló máa wáyé lọ́jọ́ Ẹtì Friday, ẹlẹ́ẹ̀kejì á wáyé lọ́sẹ̀ tó ń bọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun. Ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ náà yóò ṣe já sí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons àti ti orílẹ̀-èdè South Africa Banyana Banyana. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ o? Wọ́n ti ń jẹ Haruna, wọ́n ti ń jẹ lówó. Kí ni Haruna ṣe fún àwọn tí wọ́n jẹ lówó? Ta ni àwọn tó jẹ Quadri Haruna lówó gangan? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ọ̀kan gbòógì ní ilẹ̀ adúláwọ̀ ni ó mà ti ké gbàjarè, ló ti ń tutọ́ sókè, ló ti ń fi ojú gbà á sí àjọ tó ń rí sí bọ́ọ̀lù lórí bọ́ọ̀lù tí wọ́n gbá lórí tábìlì, ìyẹn World Table Tennis. Ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tí wọ́n ṣe yìí kò bójúmu, kò dẹ̀ tọ̀nà lágbo bọ́ọ̀lù tí wọ́n gbá lórí tábìlì, ìyẹn Table tennis lọ́jọ́ Ìṣẹ́gun àná ni agbábọ́ọ̀lù yìí ti sọ di mímọ̀ fún àjọ WTT nígbà tó fi ẹ̀sùn kàn wọ́n ní pé wọ́n ń ṣe ìwà kan tó jẹ́ ẹlẹ́yàmẹ̀yà látàrí àwọn nǹkan tí wọ́n fi owó tó tọ́ sí òun tí wọ́n fi ń ṣe nǹkan míì tí wọ́n kò san owó yìí gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí wọ́n san fún òun lóṣù 2 báyìí, nígbà tí òun kọ́kọ́ kópa níbi ìdíje kan tí wọ́n pè ní World Championship tí wọ́n gbé kalẹ̀ òní tó wáyé lórílẹ̀‐èdè Korea. Òní láti gbà tí ó ti wáyé ní ìbẹ̀rẹ̀ ọdún yìí tí àwọn sì ti mú wá sí ìdánudúró, wọn kò tí ì san owó yìí fún òun, gẹ́gẹ́ bí Aruna Quadri ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Ó sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe kọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀. Ó ní kí ló dé ẹ tí ì sanwó mi, ẹ tún fẹ́ jẹ́ kí n lọ kópa níbi ìdíje tẹ́ fẹ́ gbé kalẹ̀? Mo ní àwọn nǹkan kan, mo ní àwọn ojúṣe tó yẹ kí n ṣe lórí ọmọ ilé tí mò ń gbé, àwọn nǹkan kan ló yẹ kí n san gẹ́gẹ́ bí owó níbi tí mo wà àti àwọn àyíká mi. Ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ fún ọwọ́ mọ́ owó tó yẹ kí ó tọ́ sí mi. Eléyìí kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o, torí pé kò dùn mọ́ mi nínú. Òun ni ọ̀rọ̀ tí Aruna Quadri, agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì table tennis ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló fi ẹ̀hónú hàn, ló kọminú nípa ti bí àjọ WTT bí wọ́n ṣe jẹ́ lówó oṣù tó tọ́ sí, èyí tí wọ́n kọ̀ láti sọ fún Aruna Quadri. Ó sọ di mímọ̀ fún wọn, ẹ sanwó mi o kò tó pẹ́ jù. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti Aruna Quadri. Ẹ jẹ́ ká bá wọn sọ kí wọ́n lè gbọ́ níbi tó yẹ kí wọ́n ti gbọ́. Ẹ sanwó Aruna Quadri o, torí kò tó pẹ́ jù. Ó yá, ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè ní ìlú kan tí wọ́n pè ní ìlú Leverkusen. Inú ikọ̀ agbábọ́ọ̀lù Leverkusen ló ń jẹ́ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Germany. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn Xabi Alonso, ló ti sọ di mímọ̀ wípé ó ti dé tán o, ó ti dé tán. Ẹ máa retí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ wájú fún wa, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Victor Boniface. Ó ní ẹ wò ó, kò sí iyèméjì mọ́ ní pé ìfarapa agbábọ́ọ̀lù yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jìnnà dáadáa. Ẹ máa retí ẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù tó kàn níbi ìdíje German Bundesliga. Ẹ má gbàgbé pé ìfarapa tó ní yìí ni kò jẹ́ kó kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON tó wáyé lórílẹ̀-èdè Côte d'Ivoire, èyí tí orílẹ̀-èdè Nàìjíríà fi mú ipò kejì wálé. Àtìgbà náà ni ìfarapa yìí ti ń jiná díẹ̀díẹ̀, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé ìròyìn ayọ̀ ló ti jáde láti ẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbá Bayer Leverkusen, yẹn Xabi Alonso, wípé ẹ má mikàn, ẹ má fòyà, ẹni tẹ́ ẹ̀ ń retí fún ọjọ́ pípẹ́ torí ìfarapa tí ò jẹ́ kẹrẹ ni yóò máa ṣe bẹ́ẹ̀ ni yóò máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n yóò máa gbá lẹ́nìí ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, yẹn semi-final ti ìdíje ife tí wọ́n pè ní German Cup, ní ìdíje German Cup tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fortuna Düsseldorf ni wọn yóò máa gbá. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé tẹ́ bá ti rí Victor Boniface, ẹ rántí pé akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Xabi Alonso ó ti sọ di mímọ̀ ṣáájú fún yín pé lẹ́ni ni kò ní dọ̀la ó máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè lónìí sàn-án. Ibẹ̀ náà la ṣì wà ó nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Nottingham Forest wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí o nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest tó na ikọ̀ agbábọ́ọ̀lù Fulham pẹ̀lú àmì ayò 3-1. Ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà aláìná ó ṣe gudugudu méje yàyà mẹ́fà, òun náà rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wọ́n kúrò nínú ipò tí wọ́n wà, ìyẹn nínú odò ìfàsẹ́yìn relegation, láti gbéra sọ sókè. Níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ti ń wáyé ní àwọn agbábọ́ọ̀lù olóríṣiríṣi ni wọ́n ti gbá góòlù wọlé. Àrí àwọn agbábọ́ọ̀lù bíi agbábọ́ọ̀lù ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Callum Hudson Odoi, òun náà ṣe bẹ́ẹ̀, ó gba góòlù tirẹ̀ wọlé. Agbábọ́ọ̀lù méjì mìíràn tí orúkọ Marco Silva náà ó gbá tiẹ̀ wọlé. Alex Iwobi, ẹ mọ̀ pé inú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ló wà, kò fi bẹ́ẹ̀ rí ọwọ́ mú dáadáa lánàá, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ìyà ni wọ́n bá bọ̀. Nottingham Forest wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti gbéra sọ kúrò nínú odò ìfàsẹ́yìn relegation tí wọ́n wà. Wọ́n ti kọjá bí ikọ̀ agbábọ́ọ̀lù Burnley àti Sheffield United.
Ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ náà ṣe máa parí sí ní parí sáà tí a wà yìí, ibi tí wọ́n máa bára wọn níbi ìdíje English Premier League. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Arsene Wenger. Kí ló ṣẹlẹ̀ sí Arsene Wenger? Kò sí nǹkan kan láburú tó ṣẹlẹ̀ sí o. Ọ̀rọ̀ ló sọ jáde nípa ti agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Gabriel Jesus, látàrí bí àwọn ènìyàn ṣe ń bu ẹnu àtẹ́ lù ú. Arsene Wenger òun náà kò bu ẹnu àtẹ́ lù ú, ṣùgbọ́n sọ̀rọ̀ bí àgbàlagbà wípé ẹnu àtẹ́ yìí tí wọ́n ń bù lò ó tọ́ lásìkò yìí, látàrí pé agbábọ́ọ̀lù yìí kò tí ì gbá góòlù tó yẹ kó gbá wọlé dáadáa látàrí ìfarapa tí kò jẹ́ kó gbádùn ara rẹ̀. Ó wá sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó wáyé pẹ̀lú iléeṣẹ́ eré ìdárayá kan. Ó ní látìgbà tí Aubameyang àti Alexandre Lacazette ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, tí wọ́n sì ti gbé Gabriel Jesus wọlé látinú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, kò tí ì rí adáwúlà rẹ̀, kò tí ì rí lò dáadáa láti ìgbà náà. Wọ́n ní bí ẹ bá wò dáadáa, góòlù 11, ìyẹn 11 goals ló ti gbá wọlé ní gbogbo bí ìdíje èyí tó ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní sáà tí a wà yìí. Bákan náà ní ẹ̀ẹ̀mẹ́rin péré, tẹ́ bá wò dáadáa, ẹ̀ẹ̀mẹ́rin péré ló ti gbá góòlù wọlé níbi ìdíje English Premier League ní sáà tí a wà yìí. Kì í ṣẹjọ́ rẹ̀, gẹ́gẹ́ bí Arsene Wenger ṣe sọ, ó ní ìfarapa tó ń bá fínra ni kò jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kò wáyé fún agbábọ́ọ̀lù yìí. Ó wá sọ di mímọ̀ pé kódà ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọn ò tí ì rí Thierry Henry, torí Thierry Henry ó jẹ́ ọ̀kan gbòógì fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ìgbà ayé rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ó ní Gabriel Jesus yìí ó gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ máa gbá góòlù wọlé lóòrèkóòrè bí àwọn Lionel Messi àti Cristiano Ronaldo. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ọ̀rọ̀ tí Arsene Wenger èyí tí ó sọ nìyẹn. Ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ Cristiano Ronaldo, ọmọ tí wọ́n sọ lọ́wọ́ yìí, bàbá oní ìbẹ́ta, kò bí ìbẹ́ta, góòlù mẹ́ta ló gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr, Cristiano Ronaldo, ló ti fi èsì lẹ́yìn tí ó gbá góòlù oníbẹ̀ta wọlé lánàá níbi ìdíje Saudi Pro League, èyí tó yọrí sí àmì ayò 8-0, 8-0 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Apá tí wọ́n kojú lánàá ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n ṣẹ́gun àwọn ará bíyó. Cristiano Ronaldo ó gbá góòlù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé, ó tún ṣèrànlọ́wọ́ méjì láti rí i pé wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni Cristiano Ronaldo wá sọ̀rọ̀ wípé a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní àti ṣe kíni àti dé tán, a ò ní tẹsẹ̀ dúró láti máa gbá góòlù wọlé sí àti sí níwájú. Eléyìí ló sọ di mímọ̀ ní ìbámu bó ṣe gbá góòlù oníbẹ̀ta kan wọlé ní ọ̀sẹ̀ tó kọjá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Altai níbi ìdíje Saudi Pro League. Ó ti wá sọ di mímọ̀ ní pé lásìkò yìí, mi ò tí ì slow down, mi ò tí ì tẹsẹ̀ dúró láti máa gbá góòlù wọlé. Ẹ má gbàgbé pé Cristiano Ronaldo ló ti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti gbá góòlù oníbẹ̀ta wọlé fún ìgbà 65, 65 times òun ló ti gbá wọlé nígbà tó ti pé ẹni ọdún 30 lókè erùpẹ̀. Ó ti wá gbá oríṣiríṣi góòlù wọlé, ṣùgbọ́n èyí tí àkọsílẹ̀ fi yé wa gẹ́lẹ́ náà nìyẹn. Ẹ wo, a lérò wípé yóò máa tẹ̀síwájú nípa àwọn góòlù tó ń gbá wọlé ní fún ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr nígbà tí wọ́n bá tún kojú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn lọ́jọ́ Ẹtì Friday yìí. Cristiano Ronaldo ohun tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí wọ́n ní tọmọdé ò bá bá tàn, àbá àrọ́bá, àrọ́bá dẹ̀rẹ́ bàbá ìtàn ni. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ kan tó wáyé láàrin Zinedine Zidane àti Materazzi, ọmọ orílẹ̀-èdè Italy, níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup tó wáyé lórílẹ̀-èdè Germany nígbà náà. Ẹ rántí bí Zinedine Zidane ṣe forí sọ Materazzi láyà, èyí tó yọrí sí káàdì pupa fún Zinedine Zidane. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, lẹ́yìn ọdún 8 tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ gangan sí, ìyẹn Marco Materazzi, òun náà ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí, Ronaldo.
Ẹnu mi àgọ́ Ronaldo ṣe máa kó sí mi lẹ́nu báyìí. Zinedine Zidane ó wá sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kì í ṣe kó ṣàdédé ṣẹlẹ̀. Materazzi wá sọ di mímọ̀ fún àwọn èèyàn lẹ́ẹ̀kan sí pé lẹ́yìn ọdún 8 tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, àwọn èèyàn sọ wípé ìṣẹ̀lẹ̀ yẹn ló jẹ́ kí òun lọ rọ́kúnlé lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Kò rí bẹ́ẹ̀ o. Ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí ni pé Zidane sọ pé òun máa fún mi ní aṣọ ìgbá bọ́ọ̀lù rẹ̀. Mo wá sọ pé mi ò fẹ́ kó lọ fún mi ní àbúrò rẹ̀ láti fẹ́. Ohun tó mọ̀ mọ̀ nìyẹn. Bí agbábọ́ọ̀lù yìí, ìyẹn Zidane, bó ṣe bójú ẹ̀yìn báyìí gbà lòun gbọ́ láyọ̀ òun tí òun sì mú ẹ̀yìn lélẹ̀. Eléyìí ni àṣírí tí ẹ̀yin kò mọ̀, èyí tí Materazzi ṣẹ̀ṣẹ̀ gbé jáde lẹ́yìn ọdún 8. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló jẹ́ àgbágbẹ̀yìn fún Zinedine Zidane ní ọdún tí a wí yìí. Wọ́n padà nà wọ́n o níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé lọ́dún 2006, nígbà tí orílẹ̀-èdè Italy tí wọ́n jáwé olúborí labala goléwòmí kí n gbà sí ọ 5-3 ló padà yọrí sí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Man U. Ẹ̀yin ọmọ Man U, kí ló ń ṣẹlẹ̀ lásìkò yìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ́ ẹ fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù tó lágbára? Wọ́n ti wá sọ di mímọ̀ wípé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ Chelsea tẹ́ ẹ fẹ́ gbá, àwọn agbábọ́ọ̀lù yín méjì yìí, ohun ìfarapa ó ti gbé wọn tàbáyé lọ. Àwọn wo là ń perí ẹ̀? Lisandro Martinez àti Victor Lindelof, àwọn ni agbábọ́ọ̀lù méjèèjì tí wọn kò ní sí ní ìkalẹ̀ fún yín látàrí ìfarapa tí ó ní. Ẹ jẹ́ ká wò ó bóyá ẹ rí àwọn agbábọ́ọ̀lù mìíràn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti rọ́pò wọn kẹ̀lé jáwé olúborí, torí lásìkò yìí ní jíjáwé olúborí ló gbọ́dọ̀ máa jẹ ẹ̀yin ọmọ Man U lógún. Ẹ wo, oníyàn ṣeun, ọlọ́kàá ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkàtún ètò ìyẹn abala tá a pè ní látòrí pápá BGI TV wá sí etí ìgbọ̀nyín. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí, níbi là ó rí mọ́. Ẹ má gbàgbé o láti pàdé wa, láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́ Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV, níkànnì TikTok Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ wo, wọn nítorí yín pè mí, wọn nítorí èmi náà pè yín láṣọba mi aláwòrán mi ẹ̀ ní gba pẹ̀nátì lọ́dún yìí o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Tọ́ ẹ jẹ́ mọ́ kí yín káàbọ̀ láti òkè lọ́kùn. Dá mi lójú wípé ẹ̀jẹ̀ gbádùn ìròyìn eré ìdárayá ilé ìta àmú àfún yín ní àárọ̀ níyìí. Ó yẹ jẹ́ máa tẹ̀síwájú lára àwọn ìròyìn ilé ìta àti mú wá lóní ràbájì kan fún yín lówùúrọ̀ òní yìí tá a ti kọ́kọ́ fún yín ní àwọn kókó bẹ̀. Àmọ́ ibi tí màá lọ náà lélẹ́yìí o, nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, Wike, ó mà dàbẹ́ ní wípé ìgboyà tí Wike mà wá fẹ́ ni ó mà kọjá bẹ́ẹ̀ débi pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kò tẹ́ ẹ̀ dá lọ́wọ́ kọ́ tàbí kó tẹ̀ Sọ wípé ohun tó ṣe mọ̀ wá mọ̀ pọ̀ ju o. Wike ló ti jáde gbangba gbangba lánàá òde òní wípé ṣe rí bẹ́ẹ̀ ṣe rí mi yìí, lóòótọ́ àti lódodo lèmi àti ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers, Peter Odili, òun náà lájọ ń jà o. Ìjà tó sì jẹ́ wípé ìjà òṣèlú òun ni. Wike, ẹni tó jẹ́ alákòóso fọ́nà tó ní ṣe pẹ̀lú olúùlú ilẹ̀ wa, Nyesom Wike, lánàá òde òní yìí ló mà ti ń jáde bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Kódà ó ka gbogbo àwọn èèyàn tó ń bájà pẹ̀lú lára wọn, òun náà ni ẹni tó ti fìgbà kan jẹ́ alákòóso fọ́rọ̀ ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àbíyè Ṣèkìbò, àtẹni tó ti fìgbà kan jẹ́ alága gbogbogbò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Uche Secondus, àti ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì abẹnugan lẹ́gbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Austin Ọ̀para, àti Celestina Omaya, látàrí bí wọ́n ṣe ń pọn gómìnà Siminalayi Fubara, bí wọ́n ṣe ń pọ́n sẹ́yìn tí wọ́n ń gbé gẹ́gẹ́ bí ọmọ òun náà ní òsì dùn mọ́ nínú. Tá ò bá sì gbàgbé pé ìjà ti ń bẹ́ sílẹ̀ láàrin Fubara àti Wike láti bí ọdún tó kọjá, òun náà ni ìjà náà ló ti ń bẹ́ sílẹ̀. Èyí náà ló fi fà á kí làásìgbò kó máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Wike wá sọ̀rọ̀ rẹ̀ di òbẹ́nìkanjà tọwọ́ gun gbogbo lé lójú o, ló wá bẹ̀rẹ̀ sí ní tọwọ́ gun gbogbo èèyàn lójú, ló sì ń sọ gbangba gbangba wípé lóòótọ́ àti lódodo, bí n bá bá ọjà, mo sọ pé mò ń bá ọjà yẹn, kí lẹ́ẹ̀ mú mi sí i fún. Lọ́sẹ̀ tó kọjá, ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n tètè ń kìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers yìí, Wike ló ti fẹ́ sọ́ra rẹ̀ di ọlọ́nu máwọn èèyàn mọ́ ní ìpínlẹ̀ Rivers lọ́wọ́ báyìí o, látàrí wípé wọ́n rí wípé ó súnmọ́ ìwà ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ tètè sọ fún Wike kó tọwọ́ ọmọ rẹ̀ kó tì í bọ aṣọ o. Òun náà ní ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n sọ lọ́sẹ̀ tó kọjá, tó tún wá jẹ́ wípé lánàá òde òní Wike tún jáde gbangba-gbàgbà pé mò ń bá wọn jà náà ni, pé bá sì bá wọn jà, mò ń bá wọn jà nù. Ẹ wò ó, ìwé ìròyìn The Nation náà ló gbóhùn jáde ní àárọ̀ níyìí. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹ̀yin èèyàn, ẹ̀ wá gbọ́ ò níbi ọ̀rọ̀ gbédé dúró sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Abala méjì ni ìròyìn tí mo fẹ́ kà yìí ló máa lọ sí o. Lánàá ní ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni wọ́n máa jókòó ìjókòó àpérò sọ níbi tí wọ́n ti ń ṣínú pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà àtàwọn Kìrìsìtẹ́nì Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ní àṣálẹ́ ọjọ́ ajé Monday náà ni ẹni tó jẹ́ ààrẹ fún lẹ́gbìmọ̀ aṣòfin àgbà ọ̀hún, Godswill Akpabio, tó jókòó pẹ̀lú wọn. Ibẹ̀ ló ti ń sọ pé ẹ wò ó, a lè gbà àti wípé ẹ̀sìn ò lè pín wa lóní yẹlẹyẹlẹ lórílẹ̀‐èdè tí a wà nínú rẹ̀ yìí. Òun ni Akpabio ló ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé bọ́lọ́hún mọ ohun tó ń ṣe, wípé ó ṣe jẹ́ wípé àsìkò àwẹ̀ àwọn Kìrìsìtẹ́nì ó wọnú ara wọn pẹ̀lú àsìkò àwẹ̀ àwọn mùsùlùmí yún Ramadan àti Lẹ́ǹtì tó wọnú ara wọn. Èyí ló fi wọ́n gbangba-gbangba wípé Ọlọ́run kan náà òun náà ni a máa sìn o. Ibẹ̀ ló ti wá rọ gbogbo àwọn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí láti gba àlàáfíà àti ìṣọ̀kan láàyò láti lè jẹ́ kí ìlọsíwájú kó máa lọ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ọlọ́run tó jẹ́ kí gbogbo ẹ̀ kó wọnú ara wọn. Ó ń sọ eléyìí bí àwọn kan bí wọ́n tún ṣe ń gbéra lọ sórílẹ̀‐èdè Saudi Arabia ní àtàrí láti lè lọ ṣe àsìkò ààwẹ̀ 10 tó kù ìgbẹ̀yìn rẹ̀ ní orílẹ̀‐èdè náà ni wọ́n tún sọ pé kí wọ́n máa gbàdúrà fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ bákan náà, ìròyìn yẹn ló jẹ́ kí n tètè fò lọ sínú ìwé ìròyìn Punch náà bákan náà o. Ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Gombe, à ń pariwo wípé látàrí ẹ̀sìn kó má dá ìjà sílẹ̀, kó má dá ìjà sílẹ̀. Níbi ọdún 5 kan sẹ́yìn lọ sọ wípé ìkọlùkọgbà kan ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ọ̀dọ́ mùsùlùmí sí àwọn ọmọ Boys Brigade àti Girls Guide, tí wọ́n sì pa 11 nínú àwọn Boys Brigade àti Girls Guide látàrí wípé wọ́n ṣàjọyọ̀ ọdún àjíǹde. Ẹ̀wá tún wá gbọ́, àwọn ikọ̀ míì mà ni wọ́n tún sọ pé wọ́n ṣe ìkọlù sí àwọn gan Boys Brigade yìí ó, eléyìí tí wọ́n ṣe ìwọ́de alálàáfíà.
Èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Gombe, lọ́pẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Gombe láti tètè dáwọ́ rẹ̀ dúró. Ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀. Wọ́n ní àwọn ọ̀dọ́ kan ni wọ́n jáde láti inú mọ́sálásí kan tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ju òkò lóní rabandẹ̀ rabandẹ̀ ní ìpínlẹ̀ Gombe ọ̀hún. Wọ́n fọ́ ọ̀pọ̀lọpọ̀ ìlú eléyìí tí àwọn Boys Brigade àti ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n lù yìí tí wọ́n fà yà, gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní bí àwọn 300 iye àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n máa ń ṣe ìwọ́de alálàáfíà tó jẹ́ púpọ̀ wọn wá látinú ìjọ ECWA èyí tó wà ní agbègbè ọ̀hún tí wọ́n ń lọ ní ọ̀wọ́ọ̀wọ́. Òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ń ju òkò ló máa dá wàhálà àti làásìgbò sílẹ̀ o ní ìpínlẹ̀ Gombe ọ̀hún. Látàrí eléyìí ni wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló máa ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí òbí ọdún 5 sẹ́yìn. Nínú àwọn èèyàn kan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣojú rẹ̀ ló sọ wípé bí àwọn Boys Brigade yìí àti kẹ́kẹ́ àti gbogbo àwọn èèyàn tí wọ́n lọ lọ́wọ̀ọ̀wọ́ ni àti ṣe àjọyọ̀ fún ti ọdún àjíǹde làwọn kan kọ̀ jáde, bóyá inú mọ́sálásí ni ò, bóyá ẹ̀yìn mọ́sálásí, ṣùgbọ́n lágbègbè mọ́sálásí ni wọ́n ti jáde wá tí ìṣẹ̀lẹ̀ yìí náà ti ṣẹlẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sun òkò ní lé wọn lórí tó sì di iṣu àtàyànyàn. Lọ́pẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Gombe ọ̀hún náà láti dáwọ́ iṣẹ́ láabi ọ̀hún náà dúró. Òun náà ló fi ni wọ́n fi ń pè pé kí a jẹ́ kí a gba àlàáfíà láàyè láàrin àwọn ẹ̀sìn méjèèjì yìí. Ọ̀nà dàtà ní padà sí ìṣẹ̀ṣe báyìí torí Ọlọ́run ṣàánú wa. Ẹ jẹ́ kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn, nítorí pé Ọlọ́run ọba yìí òun náà ló kúkú mọ ẹni tó ń sìn òun, ká má tara ẹ̀sìn ká má tún lọ́ máa fi ṣẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kó ń bẹ̀ o. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Tahir Mamman, ló ti ṣíṣọ lójú rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná òde òní yìí, ló sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ o láti máa tọpinpin àti máa lé àwọn èèyàn lóní kàbàkàbà, gbogbo àwọn tí wọ́n ń gbé ìwé ẹ̀rí tó jẹ́ wípé kì í ṣe ìwé ẹ̀rí ojúlówó, gbàrọ̀ gbùdù ní ìwé ẹ̀rí bẹ́ẹ̀ tẹ̀fẹ́ máa jẹ́ kí ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó máa dàbàrú, wípé wọ́n ṣetán láti máa lọ́wọ́ tó wọn. Gẹ́gẹ́ bí alákòóso ọ̀hún náà ṣe sọ, ló sọ pé àwọn èèyàn kankan, kì í ṣe àwọn ìgbìmọ̀ individual náà ló pé àwọn èèyàn kọ̀ọ̀kan báyìí làwọn yóò máa tọpinpin bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe ń gbìyànjú àti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ tí yóò máa tọpinpin àwọn náà ní ó máa tọpinpin àwọn ìgbésẹ̀ yìí. Ìjọba àpapọ̀ ni wọ́n sọ pé wọ́n ti ń gbìyànjú àti máa ṣe ìgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan tí yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ láti lè máa mọ bí àwọn èèyàn ṣe ń gbé ìwé ẹ̀rí wá síwájú àwọn èèyàn láti lè fi ṣiṣẹ́ o tàbí láti lè fi díje dupò sí ipò kan tàbí ìkejì lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ni wọ́n sọ pé wọ́n ti fún wọn ní ìgbédeke ọ̀sẹ̀ 6 ọ̀tọ̀ọ̀tọ̀ láti lè gbé ìgbésẹ̀ ọ̀hún náà. Kódà wọ́n ní àwọn kan wà tó yẹ pé wọ́n máa máa gbé ìwé ẹ̀rí àgbélẹ̀rọ tí ó jẹ́ wípé tó máa máa fi sọ pé àwọn sin orílẹ̀-èdè bàbá wọn, ìyẹn ti NYSC. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ní ẹ kú palẹ̀mọ́ o, ẹ̀yin tẹ́ ẹ máa ń gbé ìwé ẹ̀rí eléyìí tó jẹ́ pé kò lẹ́sẹ̀ ńlẹ̀, tẹ́ ẹ mọ̀ lọ mọ́ fowó ṣe láì ṣe pé ẹ lọ léèwé tàbí ẹ sin orílẹ̀-èdè bàbá yín. Wọ́n ti ṣetán, àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n máa máa dọdẹ yín kiri báyìí lẹ́yìn kọ̀ọ̀kan èjèèjì. Inú ilé yín ni wọ́n máa máa ṣe kíni lọ́mọ máa kà yín mọ́. Gbéwé ẹ̀rí rẹ jáde, ilé ẹ̀kọ́ wo lọ? Bó o bá lè lọ sọ ilé ẹ̀kọ́ tó lọ tí wọ́n sì mọ̀ ẹni ó sanwó fún gan kí lè ó gbé tọ̀. Ọlọ́run ó ṣàánú wa báwọn. Ẹ jẹ́ à ń kúrò ńbẹ̀. Àwọn kan rèé tí wọ́n lọ léèwé tí wọ́n sì gbàwé ẹ̀rí tí wọ́n sì mọṣẹ́ wọn ṣẹ́ tí wọ́n sì ń ṣiṣẹ́ síbẹ̀, tí ìjọba ìpínlẹ̀ Ondo tí wọ́n kọ̀ láti fún wọn lówó oṣù wọn wá ti náà wọ́n gùn lé ìyanṣẹ́lódì báyìí o. Ẹ wò ó nínú ìwé ìròyìn Punch, àwọn ẹgbẹ́ ARD, Association of Resident Doctors, ilé tí wọ́n ṣiṣẹ́ ní University of Medical Science Teaching Hospital èyí tó wà ní ìpínlẹ̀ Ondo lọ́mà tí ní àwọn gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 14 o, látàrí.
Bí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà bó ṣe jẹ wọ́n ní owó oṣù 7 tí wọn ò sì san, àwọn ẹgbẹ́ náà ni wọ́n kọ́kọ́ ṣe ìwọ́de lánàá òde òní yìí lọ́jọ́ Ìṣẹ́gun, ibi tó ti ń fẹ̀rúnú wọn wọ̀n ní gbọ̀ngàn ibi tí ilé ìwòsàn ọ̀hún náà wà yẹn, ilé ìwòsàn UNIMED yìí náà ni wọ́n ti fẹ̀rúnú wọn wọ̀n, tí wọ́n ti kọ oríṣiríṣi àwọn àkọlé lóríṣiríṣi, tí wọ́n pe alákòóso fún ètò ìlera ẹni àti alámòjútó fún ètò ìlera ní ìpínlẹ̀ ọ̀hún, mínísítà àti kọmíṣánná, pàápàá jùlọ ẹni tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ni wọ́n ń pè wọ́n láti lè tètè dìde sí ohun tí wọ́n fẹ́. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn dókítà yìí, ìyẹn Dókítà John Matthew, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní ẹ wò ó, wọn ò tí ì san ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n jẹ wá. Àwa náà dẹ̀ ti ṣe tán láti yanṣẹ́lódì, kódà bí wọ́n gbé wọn aláìsàn wá wípé ká tọ́jú wọn, téké báyìí la mọ̀ wò wọ́n, tá a sì ní ṣe kankan. Kódà àwọn oògùn tó kéré ló kéré jù tá a fún a ní fẹ́ni kankan ní kankan débi tá a ti máa sọ pé a fẹ́ mọ ogun wọn lábẹ́rẹ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wà tó jẹ́ kí wọ́n ṣe fún wa. Wọ́n ti ṣe ìlérí palliative, àwọn ò rí palẹ́ débi táwọn ò rí tíìfù ibẹ̀, ipò wọn ò rí nǹkan kan. Wọ́n tún wá jẹ wọ́n lówó oṣù 7 tí wọn ò tí ì san. Ó ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan ìdí yìí náà ló fà á tí púpọ̀ nínú àwọn dókítà tí wọ́n fi ń jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwa tá ò tún wá jápa, ẹ̀tún fẹ́ wá máa wá já wa jálajàla. Ẹ wo, pátápátá abẹ ni àwa náà ò ní gbà fún ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n ń pa á láriwo. Àwọn dókítà ní ìpínlẹ̀ Ondo, wọ́n ti gùnlé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 14. Nínú ìwé ìròyìn Punch náà ló gbé jáde ní àárọ̀ òní yìí. Ìṣubú ẹgbẹ́ òṣèlú PDP, ohun tó ṣokùnfà rèé o, èmi kọ́ mo wí bẹ́ẹ̀. Ní ìpínlẹ̀ Abia, ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Abia náà ni wọ́n ti wá jáde gbangba gbàgbà láti wá máa sọ àwọn ìṣubú eléyìí tó ṣokùnfà, àwọn nǹkan tó ṣokùnfà ìṣubú wọn ni wọ́n sọ pé àwọn èèyàn jàǹkànjàǹkàn ló ti fi inú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, tí wọ́n sì lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ ẹgbẹ́ alátakò tó ṣe gbòógì o. Nínú àwọn ọ̀rọ̀ yìí ni wọ́n sọ pé lára àwọn nǹkan tó ń ṣàkóbá fún ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ni èèwọ̀n yìí tó ṣàkóbá fún wọn, pàápàá jùlọ nínú ètò ìdìbò tó wáyé ní ọdún 2023. Ọ̀rọ̀ yìí náà ló máa ń jẹyọ jáde látọwọ́ ẹni tó jẹ́ igbákejì alága àti tó tún jẹ́ adelé fún akọ̀wé ìpolongo lọ́jọ́ Ìṣẹ́gun náà ni ọ̀rọ̀ náà ti jáde láti ẹnu rẹ̀, ìyún Abraham Ama náà ló ti sọ pé àwọn ọ̀tọ̀kùlúlù àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ látàrí pé bóyá wọ́n ti wò pé bóyá àwọn ọ̀lọ́jọ́ ọ̀la lọ́sìn lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, eléyìí tí wọ́n sọ pé iná rẹ̀ òun jó lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìpè eléyìí gẹ́gẹ́ náà ló máa fa ìfàsẹ́yìn o bá ẹgbẹ́ òṣèlú PDP jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà pa àti pàápàá jùlọ nípínlẹ̀ Abia. Ẹ wo, bákan náà nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òde òní yìí, ní àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun àná ni wọ́n máa sọ wípé iná kan máa ṣẹ́yọ o ní ọjà gbajúgbajà ọjà kan èyí tí wọ́n pè ní ọjà Owódé tó wà ní ìjọba ìbílẹ̀ Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara. Òun náà ni wọ́n máa sọ pé iná yìí ṣẹ́yọ tó sì bà ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan jẹ́. Nígbà tí wọ́n sọ̀rọ̀ níbi ìṣẹ̀lẹ̀ òun náà, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ panápaná ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara, ìyún Azanu Adékúnlé, ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ níbi nǹkan bíi aago 2:30 òru ní ọjọ́ Ìṣẹ́gun ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Nígbà tí wọ́n sì ṣe iṣẹ́ ìwádìí ọ̀hún náà ni wọ́n rí wípé àmúkú sìgá, owó tí ò tó faná sílé ló wá bá gbogbo nǹkan jẹ́ báyìí. Amúkú sìgá lójú odindi ọjà, lójú odindi báyìí, lójú odindi ọjà náà o, lórí wípé nígbà tí àmúkú sìgá yìí tó kánlẹ̀ tí òun náà ló sì bẹ̀rẹ̀ sí ní ran àwọn nǹkan, àwọn èròjà Tó lè tètè jóná ló sì bẹ̀rẹ̀ sí ní ràn wọ́n o. Nígbà tí iná wọn bẹ̀rẹ̀ sí ní wá ṣẹ́yọ ni wọ́n sọ pé iná yìí ó bà àwọn ilé ìtajà, ìyẹn ṣọ́ọ̀bù tó tó 50, 50, ó bà á jẹ́ o. Ìpè tàbá wa ní ká wá máa wo àwọn nǹkan tó bàjẹ́, ká máa kà wọ́n lé ní àti léjì, wípé kódà díẹ̀ báyìí òun náà ni ó fi dín ní 400 mílíọ̀nù tó fi jẹ́ wọ́n fi ní 360 million. Òun náà ní àwọn nǹkan ilé tí ó bàjẹ́ ní inú ọjà òun náà ní ìpínlẹ̀ Kwara, níbi tí ìṣẹ̀lẹ̀ òun náà tó ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní látàrí iná yìí kò mà sí nǹkankan eléyìí tí ó ṣẹlẹ̀, kò sí ẹ̀mí kankan eléyìí tí ó bọ́ sí nínú ìṣẹ̀lẹ̀ ètò ìlàbí eléyìí tó ṣẹlẹ̀ yìí. Kí n tó máa lọ, jẹ́ kí n mú ìròyìn ní ìpínlẹ̀ Ògùn látàrí iṣẹ́ ẹbí kan àti wàhálà kan tó máa bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ freedom kan, níbi tí arákùnrin kan tí wọ́n sọ wípé ọ̀pọ̀ orúkọ rẹ̀ ní Sheriff Alabi, òun ni wọ́n máa gún títí di ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀ ní agbègbè Àga Olówó ní ìjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn ní ìṣẹ̀lẹ̀ òun náà ti ṣẹlẹ̀. Àlàbí àti àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Gbẹ̀ngà Mufutau àti Peter Gbèsù pẹ̀lú Samuel Bọ́láníwá, òun náà ni ìjà máa bẹ́ẹ̀lẹ̀ o láàrin wọn lásìkò tí wọ́n ṣe ayẹyẹ graduation kan yẹn, freedom àwọn onítẹ́lọ̀. Nígbà náà ni aáwọ̀ bẹ́ sílẹ̀ láàrin wọn o. Nígbà táwọ̀ òun náà bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn náà ló fi mú kí wọ́n lo àwọn nǹkan àfọ́kù kan tí wọ́n máa fi ṣe Àlàbí léṣe o. Nígbà tí ẹni tí ìṣẹ̀lẹ̀ òun náà tó ṣojú rẹ̀ tó ń ṣàlàyé fún àwọn akọ̀ròyìn, ó ní nígbà tí wọ́n máa gún Àlàbí yìí pé ibi tí wọ́n ti gún ó máa wọnú gidi gan ni láti ibi imú rẹ̀ sí àwọn ètè òkè rẹ̀. Òun náà ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ kó tó di pé wọ́n tètè gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn eléyìí tó wà ní ìtòsí ibẹ̀. Ṣùgbọ́n nígbà wọ́n máa gbé débẹ̀ tọ́, ìlérú ti sungi o, ẹlẹ́mìí ti gbà á. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, arábìnrin Ọmọlọ́lá Odùtọ́lá, ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀, tó sì fi hàn wípé wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí kan àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n lọ́wọ́ nínú ìjà náà. Tó ìjà òdọ́là, wọ́n máa ní orúkọ ní mú sọ ni wọ́n ní kí wọ́n wá síbi ayẹyẹ ni wọ́n lọ sọra wọn di ìjà. Ẹni ìjà ní ìsinyìí, ìkan nínú ẹ̀mí ẹ̀ ti bá lọ, àti ẹni tó ń jà pẹ̀lú ẹ̀, àwọn ẹni tẹ́mi ò bá lọ, ó ti wà ní ọgbà àwọn ọlọ́pàá ní ìsinyìí. Láìpẹ́ láì jìnnà, wọ́n ò gbé wọn lọ ilé ẹjọ́, wọ́n máa sọ wípé kó lọ máa jẹ́jọ́ lórí ẹ̀sùn ìpànìyàn àti ìdàlúrú. Lórí kí ni àwa fẹ́ fi ìjà ṣe? Ẹ wo ohun tó tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Èèyàn mú àmúkú sìgá, sìgá bóyá wọ́n jù ní múrí 5 ₦100, nítorí ₦100 èèyàn tẹ̀sí fi bá àwọn nǹkan tó tó ₦360 million èèyàn fi bà á jẹ́ ní odindi ọjà. Ẹ jẹ́ kí gbogbo àká máa ṣàkíyèsí ara wa. Àti bákan náà, àwa mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká gbà láfíà láàrin ra wa gẹ́gẹ́ bí Àpábí ó ṣe ti wí. Ẹ mélòó la ti gbọ́ wípé àwọn oníṣàngó wọ́n ń bá wọn lọ́ya tàbọ̀ lọ́bàtálá, wọ́n ń bá wọn jà? Nígbà tó Bàtálá bá wọ funfun, tí Ṣàngó bá wọ pupa, kò sẹ́ni tó máa bára wọn jà nínú rẹ̀. Ó ṣe wá ń jà para wa náà là ń bára wa jà. Ẹ wo àbọ̀rọ̀ tó díẹ̀ fọmọlúàbí bó bá dénú ẹ̀ àdòdèǹdè. Ìyẹn náà la lè rí mú, la lè rí sọ níwọ̀nba láàárọ̀ níyì lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, títí di ọ̀la tá a tún máa pàdé lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀. Èmi tiyín tòótọ́, Olúṣọlá Olómiọgbọ́n ló ń dágbére pé láyọ̀ láyọ̀ la ó pàdé láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n.
Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.